Níbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò ní arákùnrin yìí ni wọ́n ti kẹ́fìn wípé ó ti lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé, tí wọ́n sì ti lẹ orúkọ rẹ̀ wípé wanted, wípé àwọn ń wá o. Àwọn òṣìṣẹ́ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Àbújá, ni wọ́n ti nawọ́ mú afurasí ajínigbé kan níbi tí ó ti fẹ́ lọ ṣiṣẹ́ hájì pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tí wọ́n ń lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà, ṣùgbọ́n òkété bòrò mọ́ ọ lọ́wọ́ níbùdó àwọn alálàájì ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tí kò fẹ́ kí wọ́n fi orúkọ òun sínú ìwé ìròyìn ló sọ kẹ́lẹ́kẹ́lẹ́ fún àwọn oníròyìn wípé lánàá ọjọ́ Àìkú ni wọ́n nawọ́ mọ́ arákùnrin afurasí ajínigbé yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní nígbà tí wọ́n ń ṣe àyẹ̀wò ìwé ìrìnnà wọn, ìyẹn international passport, tí wọ́n ń ṣe àyẹ̀wò rẹ̀ ni wọ́n bá rí orúkọ rẹ̀. Wọ́n ní, "Àà, ìwọ eléyìí àá ti ń wá ọ tipẹ́tipẹ́." Arákùnrin ọ̀hún ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Yáyá Sango. Wọ́n ní ó ti lọ́wọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan sẹ́yìn, tí wọ́n sì ti lẹ orúkọ rẹ̀ mọ́ ara pátákó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ń wá arákùnrin náà, wípé ẹnikẹ́ni tó bá bá wọn rí i. Ṣùgbọ́n ó fẹ́ dọ́gbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ó sì fẹ́ fi òkùnkùn bójú kó lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hájì, níbi tí wọ́n ti ń yẹ ìwé ìrìnnà rẹ̀ wò pẹ̀lú àwọn ìyókù tí àwọn náà fẹ́ rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi yìí ni wọ́n ti kẹ́fìn wípé orúkọ rẹ̀ wà lára àwọn ènìyàn tí wọ́n ń wá. Ni wọ́n bá yẹ ìwé wò, wọ́n rí wípé lótìtọ́ ni. Àwọn òṣìṣẹ́ elétò ààbò DSS ni wọ́n bá fi páńpẹ́ ọba mú un. Ṣùgbọ́n kó tó di pé wọ́n fi páńpẹ́ ọba mú un, ó fẹ́ jáwé ọlọ́fẹ́, ó fẹ́ sáré kí ẹsẹ̀ rẹ̀ kó kan ìpàkọ́. Wọ́n ní níbo níbí yìí ó tó bẹ́ẹ̀ ni wọ́n bá mú o. Nínú ọ̀rọ̀ kan èyí tí àwọn akẹ́tọ̀ọ́ tó ń rí sí ilẹ̀ mímọ́ hájì tó jẹ́ ọ̀gá àgbà, òun náà rọra sọ̀rọ̀, ó rọra sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, kò fẹ́ kí àwọn oníwèé ìròyìn kí wọ́n fi orúkọ òun léde. Ó ní lóòtítọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú un, tó sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn ìgbìmọ̀ eléyìí tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Bayelsa, òun náà ni wọ́n máa ti bu ẹnu àtẹ́lù bí ẹni gómìnà ìpínlẹ̀ Bayelsa bó ṣe pàṣẹ wípé kí wọ́n gbé arábìnrin Awudumu Renet, eléyìí tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó ń bójútó ètò òfin nínú ẹgbẹ́ eléyìí tí wọ́n pera wọn ní Pro Wike Group tí wọ́n kó kalẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé arábìnrin Renet, òun náà ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ Pro Wike Group eléyìí tí wọ́n sì ń ṣe àtìlẹ́yìn eléyìí tó lóòrìn ìyẹn fún Wike. Wọ́n ní lẹ́yìn èyí, òun náà ni iléeṣẹ́ àwọn elétò ààbò ìyẹn ní ìpínlẹ̀ náà ní ẹ bá gbé arábìnrin ọ̀hún látàrí pé kíni wọ́n ní ìlànà eléyìí tí gómìnà tí wọ́n fi sílẹ̀, ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Bayelsa, ìyẹn Sẹ́nitọ́ Douye Diri, òun náà ni àwọn tẹ̀lé o, látàrí pé wọ́n ní arábìnrin ọ̀hún ó ń sọ àwọn ọ̀rọ̀ kan lójú òpó ayélujára. Ẹni tí ó wá jẹ́ akọ̀wé ìfiléde ìyẹn fún ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún, Derry Alasuọ̀tẹ̀ Wright, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nígbà tó ń jẹ́ ó di mímọ̀. Ó ní sẹ́ẹ̀rí arábìnrin Renet yìí, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n tì mọ́lé ní ìlànà àìtọ́ nítorí pé kíni wọ́n kọ àwọn ẹjọ́ burúkú burúkú kan ní ẹ̀sìn kọ́ mọ́ lẹ́sẹ̀. Wọ́n ní lójú òpó ayélujára ó ń sọ àwọn ọ̀rọ̀ ọkọ̀ bá kò gbé. Nígbà tí Wright eléyìí tí ó máa sọ̀rọ̀, ó ní ó dàbí ìgbà tó jẹ́ pé èèyàn fẹ́ máa lo ọwọ́ agbára tí ìṣèjọba Dírì eléyìí tó sì wà lóde yìí tí ò lo ìlànà eléyìí tí àwọn aṣíwájú rẹ̀ eléyìí tí wọ́n ń lò. Ó ní ká máa wo ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Goodluck Jonathan. Ẹ rí i pé ọ̀rọ̀ kò bá kùn gbé tí àwọn èèyàn tí wọ́n sọ sí ààrẹ nígbà tó wà lóróyè, ẹ rí i pé ọ̀rọ̀ òun mọ̀ pọ̀, tó sì jẹ́ pé Jonathan kò ní í ṣe bí ìgbà tó ń gbọ́. Kódà wọ́n á máa sọ tí ìyàwó rẹ̀ gan, "Na only you waka come." Ẹ mọ̀gbà tí wọ́n ń gbé káàkiri ojú òpó ayélujára. Ǹjẹ́ Goodluck Jonathan sọ ṣe bí ìgbà tó ń rìn kankan? Ààrẹ tó wà lóróyè báyìí, ààrẹ Bọ́lá Tinubu, àwọn náà wọ́n kọ tí ọ̀gbìn sí gbogbo nǹkan eléyìí tó ń lọ lójú òpó ayélujára ni. Ó tiẹ̀ ti ní ìgbà kan tí ààrẹ sọ jáde wípé gbogbo nǹkan tí ń lọ lójú òpó ayélujára òun èé wò ó, nítorí pé tó ń bá ń wò ó.
Kò ní jẹ́ kóun ó kọjú mọ́ nǹkan tóun ṣe. Ó ní Dírì, gómìnà Dírì, kí ló dé tẹ̀yin ò wá ṣe ìlànà táwọn aṣíwájú yín ń ṣe tó fi jẹ́ pé ìwà tí ọ̀tọ̀ òun náà lẹ̀ ń wù? Ẹni tí ó bá ti sọ̀rọ̀ kan báyìí, ẹ gbé ńlẹ̀ ni. Ẹ tẹ́ ẹ bá sì ti wá gbé ńlẹ̀ báyìí, èèyàn ò ní sọ̀rọ̀ kankan kí wọ́n ti di pé ẹni tó bá tún sọ̀rọ̀ lẹ́yìn ìgbà náà, ẹ tún gbé òun náà. Ká ẹ má sì gbàgbé owó tíá òun náà mà fi ń sanwó tiyín, nítorí pé tí àwa ò bá sanwó orí bóun gómìnà yóò ṣe rówó gbà. Wọ́n ní ẹ wá sìn wá ni, ó sì á wá jẹ́ pé àwa tẹ́ ń sìn òun lẹ̀ tó ń fìyà jẹ. Gómìnà, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ arábìnrin eléyìí tí ẹ tì mọ́lé yìí, nítorí pé ìlànà tí ọ̀tọ̀ òun náà lẹ fi tì í mọ́lé. Ó sọ̀rọ̀ nípa nǹkan tó fẹ́ nínú ìlú, ó sì á wá di pé ẹ wá di pé kẹ́ ẹ wá gbé èèyàn kẹ́ ẹ lọ tì í mọ́ gbaga. Ẹ tètè wá nǹkan ṣe sí o, gómìnà. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló ń sọ̀rọ̀ bínú ọ̀hún tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó fà á jáde o, tó sì ń sọ̀rọ̀ nípa olùṣọ́ àgùntàn kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan olùṣọ́ àgùntàn náà. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó ń fipá ó fi ń bá àwọn obìnrin ní àjọṣepọ̀ nínú ìjọ, bẹ́ẹ̀ sì ni ó ń fi àwọn ènìyàn ó fi wọ́n ṣe okòwò àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì bíi ìlọ́nilọ́wọ́gbà àti àwọn ẹ̀sùn tá a gbọ́dọ̀ máa gbọ́ kan àwọn òjíṣẹ́ Ọlọ́run. Tí ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni ìròyìn jáde wípé olùṣọ́ àgùntàn náà ni wọ́n tún ti tún mú báyìí ní orílẹ̀-èdè South Africa, nítorí wípé ìwà tó ń hù yìí ó ti ń hù tipẹ́ tí kò sì jáwọ́ nínú rẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta ní ojú ìwé ìròyìn Vanguard ló ti di mímọ̀ wípé olùṣọ́ àgùntàn náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Timothy Ọmọ́tọ̀sọ́. Ẹ̀sùn oníga 32 ni wọ́n fi kàn án. Lára wọn ni ìfipá bá obìnrin lò pọ̀ nínú ìjọ àti lílọ́nilọ́wọ́gbà, fífi àwọn ènìyàn fífi wọ́n ṣe òwò àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ yìí pé yóò fi orílẹ̀-èdè South Africa sílẹ̀ báyìí tí yóò sì padà sí ilẹ̀ bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó jẹ́ titi abẹ́lé kan gẹ́gẹ́ bó ṣe fi sí ojú òpó ayélujára tí àwọn oníwèé ìròyìn Vanguard tí wọ́n sì kẹfìn rẹ̀, olùṣọ́ àgùntàn náà ni wọ́n lé kúrò ní orílẹ̀-èdè South Africa padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣebí bí ajá tó bá fi orí kó ìgbọ̀nsẹ̀ ìgbàlẹ̀ olówó rẹ̀ lọ ni. Ìwé ìròyìn Vanguard ni ó fà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ẹ kú kalẹ̀, ìròyìn wa kì í tán síbẹ̀, ó ń sún sápá wájú.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni ìrántí bàbá wa Alhaji Salawudeen Àyíṣà Aláyàkí Oríyọmí ọmú ìyádùn Boríkansunwọ̀n, aka Bàbá Bòdè, ọmọ Ìjàdùọlá, ọmọ Erinjogúnọlá, ọmọ ọba láàfin Ọ̀yọ́, tí ó ti di ọdún 23 báyìí tí bàbá ti wọ káà ilẹ̀ lọ. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ náà ló ń ṣẹlédè lẹ́yìn bàbá onínúure. Kí Ọlọ́run ọba Allah kó jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn, àmín. Olùkéde, Alhaji Chief Honourable Salimon Adébáyọ̀ Àfọlábí Boríkansunwọ̀n, former chairman, Kájọlá Local Government, àti gbogbo ẹbí lápapọ̀. Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ohun tá à ń tà. Iná ẹgbẹ́ ìpolówó yín wá sí ìkànnì yìí ká bá yín polówó ẹ̀. Ní báyìí, nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni ó ti ń sọ fún àwọn ẹgbẹ́ alátakò. Ó ní wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín, ẹ má dá ẹgbẹ́ òṣèlú APC, ẹ má dá wọn lẹ́bi o. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn All Progressives Congress, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Ọlátúnbọ̀sún Oyintìlóyè, òun náà ló mọ̀ ti rọ àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n ń dá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́bi látàrí bí àwọn kan bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ òṣèlú wọn bí wọ́n ṣe ń fi sílẹ̀. Oyintìlóyè òun náà ló sọ̀rọ̀, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC.
Òun náà ló ti sọ̀rọ̀ nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Òṣogbo. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ tó ti jó di mímọ̀ wípé ẹ wo èyí tó yẹ kí àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó yẹ kí wọ́n bójútó, wọn ò mú ojútó, níṣe ni wọ́n ń da ẹ̀bi lé àwọn tí ò yẹ kí wọ́n da ẹ̀bi ní ẹ̀ ń dá lé wọn lórí, pàápàá jùlọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ gan ló wà ń di rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ àwọn. Ẹ dákun, kí n ta ààrẹ kí lẹ́gbẹ́ tìyín ṣe ọ̀rọ̀ àmọ́ tọ́rọ̀ bá kà gàdàgbà tán ṣé máa ń kan jẹ́jẹ́ mojókòó mi ni. Ó lọ́rọ̀ eléyìí tí ẹ̀ ń sọ yìí sígboro ayé, ọ̀rọ̀ eléyìí tí ò bójúmu ni nígbà tẹ́ ń sọ̀rọ̀ wípé ààrẹ gan ló wà ń di bí àwọn kan bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ yín sílẹ̀. Kò sí ní tó kan ààrẹ tó bá jẹ́ pé ẹ̀yin ṣe ilé tiyín dáadáa ni, kí ló jẹ́ kí ẹ̀yin ó máa pàdánù àwọn ọmọ ẹgbẹ́ tiyín sọ́wọ́ àwọn ẹlòmíín nítorí pé ẹ̀yin ò tún lè tiyín tò ní? Tó bá jẹ́ pé ẹ̀yin tó lè tiyín dáadáa, kí ló fà á táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tí wọ́n fi wá sọ pé ẹgbẹ́ òṣèlú báyìí òun náà ni àwọn ń lọ sáyẹ̀sì rí àsìkò tá a wà yìí, àsìkò eléyìí tí àwọn olóṣèlú tí wọ́n máa ń tún inú rò ní, wọ́n jókòó, wọ́n á pe àrò àti ọ̀dọ̀fin inú wọn wípé ẹ dákun o, ẹgbẹ́ wo gan lèmi lè tẹ̀lé tó lè jẹ́ kí n rí ìrètí ọ̀tun eléyìí tí a fẹ́? Wọ́n ní ẹ̀sìn mọ́jà parọ́ fúnra wa jẹ. Ọ̀gbẹ́ni ààrẹ, ìyẹn Mr President, wọ́n ti ṣe iṣẹ́ takuntakun láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé ẹ wo lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ẹ wo ibùgbé pọ̀ ńbẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ darapọ̀ òun náà ló sì lè darapọ̀ mọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá ń jáde tí àwọn kan, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tí wọ́n wá ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo níṣe ni àwọn sọ làwọn ni wọ́n ń ṣẹ́jú sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn tí wọ́n fi ń darapọ̀. Oyintilóyè ó wá ń sọ fún wọn pé ẹ má dá ààrẹ àbí ẹgbẹ́ òṣèlú APC lẹ́bi bí ò ṣe tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tọ̀dọ̀ tí tó bá jẹ́ pé lè tí ń tò sáwọn kan fi lé yín lẹ̀ tí wọ́n mọ̀ gba bòmíì lọ. Ẹ wo, ẹ mójútó ní ti ń ṣe yín nítorí pé èèyàn ò lè máa da ẹ̀bi lé ẹni tí ò lẹ́bi, èèyàn ò lè máa dà lé lórí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀rọ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o, tí ìròyìn náà tó sì gba kí ènìyàn ó mí kanlẹ̀ ká máa ṣọ́ra o. Ayé ń polúkúrú musu, ilẹ̀ ń pòrì ràìnràìn. Ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lórílẹ̀ alààyè kò yé ni mọ́ o. Olùṣọ́ àgùntàn kan rèé, ó fi ìbọn léwọ́, ó fi gbẹ̀mí ọmọ ìyá mẹ́rin ní ọjọ́ kan ṣoṣo ní ìpínlẹ̀ Enugu. Olùṣọ́ àgùntàn kan ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, tó sì ti sọ agbègbè tí wọ́n pe orúkọ agbègbè náà ní Ibanguwa Akwa ní ilẹ̀ Ìgbò ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ gúúsù Ishe ní Enugu, ní ìpínlẹ̀ Enugu ní ìròyìn yìí ti ṣẹlẹ̀ o, tó sì dé ọwọ́ àwọn oníwèé ìròyìn Punch kó tó di pé wọ́n fi léde. Ọmọ ìyá mẹ́rin ọ̀hún tí olùṣọ́ àgùntàn tí ó fi ìbọn léwọ́ tó fi gba ẹ̀mí lọ́rùn wọn, wọ́n pe orúkọ ẹnìkíní ní Kazimonjuku Ezima, ọmọ ọdún 7. Ẹnì kejì òun ni Izini Ezima, ọmọ ọdún 6, nígbàtí Uchuma Izima, ọmọ ọdún 5, àti Chinedu Izima, ọmọ ọdún 2. Nǹkan tó ṣokùnfà tí olùṣọ́ àgùntàn yìí tó fi fi ìbọn ìléwọ́ tó fi gba ẹ̀mí lọ́rùn àwọn ọmọ ìyá mẹ́rin ní ọjọ́ kan ṣoṣo, nǹkan tó ṣokùnfà rẹ̀ ni kò tí ì hàn sí àwọn onírúurú ìròyìn kó tó di pé wọ́n ń kó ìròyìn yìí jọ, tí èmi náà sì tí mo fi ń kà sí yín létí. Olùṣọ́ àgùntàn yìí ni wọ́n ní ó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ tí wọ́n máa ń pe orúkọ rẹ̀ ní Sabbath Church, ìyẹn Sabbath Day Church ni wọ́n pe orúkọ ìjọ náà tí olùṣọ́ àgùntàn ọ̀hún tó ń darí rẹ̀. Nǹkan tó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí kò tí ì yé ẹnikẹ́ni. Nínú ọ̀rọ̀ tí alága ìjọba ìbílẹ̀ náà tó fi léde, ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́. Ọmọ ìyá mẹ́rin lọ́jọ́ kan ṣoṣo, ó ju agbègbè náà àti àyíká náà sínú ìpayín keke àti àìbalẹ̀ ọkàn tí oníkálukú tí wọ́n sì fi ọwọ́ gbárí mú wípé ìkúnlẹ̀ abiyamọ o àti ìdọ̀bálẹ̀ bàbá pẹ̀lú. Kí Ọlọ́run kó ṣàánú wa. Àjọ àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò DSS wọ́n ti yájú sí ọ̀rọ̀ náà tí wọ́n sì ti fi páńpẹ́ ọba mú olùṣọ́ àgùntàn ọ̀hún. Ìwé ìròyìn Punch kò tí ì fi orúkọ olùṣọ́ àgùntàn ọ̀hún léde o. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ọmọ mẹ́rin ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Ìwé ìròyìn Punch lójú ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Wike ti ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀, èmi ò ní díje tako Tinubu o. Wike òun náà ló sọ̀rọ̀ yìí. Ẹni tí ó jẹ́ mínísítà fún olúluwa Àbújá, Nyesom Wike, òun náà ló mọ̀ ti da àwọn ìròyìn kan nù tí àwọn kan ń gbé kí wípé ó ṣeé ṣe o Kóhun ó jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ tako ààrẹ orílẹ̀-èdè yìí tó bá di ọdún 2027 níbi ètò ìdìbò gbogbogbò ìyẹn sí ipò ààrẹ. Wike eléyìí tí ó ń sọ̀rọ̀ lẹ́nu lọ́lọ́ yìí nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n ń gbìmọ̀ràn láti jẹ́ pé apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n jẹ́ kí tíkẹ́ẹ̀tì ààrẹ, ìwé tí ààrẹ ó fi jáde ìyẹn lọ́dún 2027 kó lọ. Ó lélẹ́yìí náà ló sì jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa gbàgbọ́ wípé òun náà ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní rárá o, nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìwé ìròyìn BBC ìyẹn ní òpin ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá yìí, níbẹ̀ ni Wike ti ń sọ̀rọ̀ wípé kò tí ì sí nǹkan tó jọ, òun ò sì ní èrò láti jẹ́ pé òun jáde dupò tako ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó lèmi ò ní jáde o, ìní jáde dupò tako ẹnì kankan. Ó ní tí n bá tiẹ̀ wá jáde dupò sẹ́yìn tí mò ń ṣiṣẹ́ fún tí ń sanwó fún mi, òun náà ni màá jáde dupò tí màá sì sọ pé mo fẹ́ kojú rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, òun náà ló ń ṣe àtẹnumọ́ rẹ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ẹnì kankan eléyìí tó lè jáde tó lè sọ pé òun kájú ẹ̀ tó lè tako ààrẹ orílẹ̀-èdè yìí tó sì lè jẹ lọ. Ó ní torí pé ààrẹ orílẹ̀-èdè yìí bàbá ti dúró korì, ó ní èmi ò ní jáde dupò, kódà ìní jáde dupò tako ẹni tí mò ń ṣiṣẹ́ fún lọ́wọ́ yìí, nítorí pé àsìkò tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ní àwọn fẹ́ pín ètò ẹni tí ó jáde tí ó sì dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP sí apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní kàn ṣe bẹ́ẹ̀ ná, tó bá ṣe bẹ́ẹ̀ á mọ nǹkan tó kàn, ṣùgbọ́n lásìkò eléyìí tí mo wà yìí èmi ò ṣetán o láti jáde kí n sì dupò tako ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Èmi sì ni olórí àti ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́lòmíì mọ́ lóòrùn tó ràn lónìí yìí lórílẹ̀-èdè Nàìjíríà.
Mo mọ.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá kẹhùn sọ̀rọ̀ ní ibi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ Pope ẹlẹ́ẹ̀kẹrin. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti kẹhùn sọ̀rọ̀ o nígbà tí wọ́n fojú rinjú ní ibi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ Pope ẹlẹ́ẹ̀kẹrin Peter Obi pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Dókítà Káyọ̀dé Fáyẹmí ni wọ́n jọ fojú rinjú o. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi léde, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, òun ni ó kọ ọ̀rọ̀ náà sí ojú òpó ayélujára X rẹ̀ wípé níbi ìfilọ́lẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀hún àti wẹ̀jẹwẹ̀mu ní Fáyẹmí ló ti kọ́kọ́ rí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níbi tí bàbá jókòó sí pẹ̀lú ìrọ̀rùn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Fáyẹmí bá lọ kẹ́ ọ̀rọ̀ sí Peter Obi létí wípé ààrẹ rèé, dìde kó wá lọ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ náà ní Báyọ̀ Ọ̀nànúgà ló ti gba ẹnu ààrẹ sọ̀rọ̀ tó sì ṣàlàyé wípé àwọn méjèèjì wọ́n jọ dúró tí wọ́n sì jọ ń kẹ́ ọ̀rọ̀ síra wọn létí. Níbẹ̀ ni ààrẹ ti ṣàlàyé wípé èmi sì ní ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́lòmíì mọ́. Ìgbésẹ̀ tí mo sì ń gbé òun ni wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédé, kí ohun gbogbo kó sì máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Peter Obi òun ni ó jẹ́ adújedupò sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour ní ọdún 2023, ṣùgbọ́n báyìí ó fìdí jálẹ̀ tí kò sì rí ilé wọ̀ kó tó di pé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó gba kínní ọ̀hún tó sì wọlé sọ bí elékùrọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde láti orílẹ̀-èdè òkè òkun lọ́hùn-ún nígbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ Pope ẹlẹ́ẹ̀kẹrin ọ̀hún ni ààrẹ ti rọra sọ̀rọ̀, ó sì tún sọ̀rọ̀ lóhùn òkè pẹ̀lú ìkẹhùn sọ̀rọ̀ gan pẹ̀lú wípé kò sẹ́lòmíì mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ẹni àkọ́kọ́ tó ju èmi lọ. Ó ní òde òyìnbó ni wọ́n fi kọ kínní ọ̀hún, ṣé kí n kà á?
Kà á.
Àmọ́ jẹ́ n kà á.
Kí ló dé?
Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ní Kwankwaso ló ti gba àwọn 24 àwọn ọmọ ológun eléyìí tí wọ́n ti fẹ̀yìntì nídìí iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè yìí, tó sì kí wọn káàbọ̀ sínú ẹgbẹ́ Kwankwasiyya eléyìí tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso òun náà ni ó mọ̀ ti jáde dupò yẹn lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, ìyẹn lọ́dún 2023 sí ipò ààrẹ Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló ti kí àwọn 24 tí wọ́n ti jẹ́ ọmọ ológun tí wọ́n ti fẹ̀yìntì, ìyẹn tí wọ́n sì jẹ́ ọmọ bíbí Kano. Òun náà ló ti kí wọn káàbọ̀ ìyẹn sínú ẹgbẹ́ òṣèlú eléyìí tóun gangan tó gbé kalẹ̀ àti ìlọsíwájú Kwankwasiyya eléyìí tí ó gbé kalẹ̀ náà ni àwọn ọmọ ológun ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ òdì mímọ̀ wípé àwọn ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn ìyẹn fún Kwankwasiyya. Àwọn ọmọ ológun ọ̀hún, àwọn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì ìyẹn ní oṣù kínní ọdún tí a wà yìí lẹ́yìn ọdún 35 eléyìí tí wọ́n ti ṣe ọmọ ológun lórílẹ̀‐èdè yìí. Lẹ́yìn èyí náà ni wọ́n sì kéde àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Kwankwasiyya, nígbàtí ẹni tí ó léwájú wọn lọ síwájú Kwankwaso, Honorable Kabiru Getso Haruna, nígbà tí ó léwájú wọn níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé láti ìgbà yìí wá náà ni àwọn ọmọ ológun tí wọ́n ti fẹ̀yìntì ní wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ń fi ìfẹ́ wọn hàn láti jẹ́ pé àwọn ó jẹ́ ìkan pàtàkì lára àwọn Kwankwasiyya. Nígbà Kwankwaso náà tí wọ́n á máa sọ̀rọ̀, ó nínú mi mà dùn nítorí pé àwọn tí wọ́n wá yìí, ó jẹ́ àwọn tí wọ́n ti fi ẹ̀mí ara wọn àti gbogbo nǹkan tí wọ́n ní tí wọ́n ti fi sin orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn náà sì rí ìlọsíwájú eléyìí tí yóò dé bá orílẹ̀-èdè yìí láti ọ̀dọ̀ ẹgbẹ́ Kwankwasiyya. Eléyìí náà ló sì fà á tí wọ́n fi wo pé a kò sẹ́nì kankan tí èèyàn lè bá ṣe àti ẹni tó ní àti máa ṣe bọ̀ dáadáa bí ò ṣe Kwankwaso. Eléyìí náà ló sì fà á tí wọ́n fi wá darapọ̀. Ó ló mọ̀ kí wọn ò wọ́n kú ọ̀mọ́ ṣe wípé ìtọ̀síwájú eléyìí tí wọ́n wá ń fojú sùn yìí nínú ẹgbẹ́ Kwankwasiyya, gbogbo wọn náà làwọn ó jọ jẹ àǹfààní rẹ̀, pàápàá jùlọ tó bá di ọdún 2027. Ìròyìn ọ̀hún òjò máa ń lọ lèmi ò ṣe mú jù bá lọ. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Òkété bọ́rù mọ́ àwọn ajínigbé lọ́wọ́ nígbà tí àwọn ọdẹ ìbílẹ̀ àti òṣìṣẹ́ aláàbò ọlọ́pàá tí wọ́n jọ fọwọ́sowọ́ papọ̀ ni wọ́n bá kán lu ibùba àwọn ajínigbé gbowó yìí, ni wọ́n bá fi imú wọn, wọ́n fi dánrin o. Òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn ọdẹ ìbílẹ̀ wọ́n jọ pàmọ̀pọ̀ fohùn ṣọ̀kan, wọ́n sì jọ ṣe kinní ọ̀hún papọ̀, Ọlọ́run sì gbà fún wọn o. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn ajínigbé yìí ni wọ́n ti kọ́kọ́ ń ṣáájú béèrè mílíọ̀nù 14 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ẹni tí wọ́n jí gbé, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn ọdẹ ìbílẹ̀ wọ́n jọ sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ ni wọ́n bá wọnú igbó ọ̀hún lọ. Wọ́n ń wá àwọn ajínigbé ọ̀hún káàkiri, ṣùgbọ́n wọ́n padà rí wọn o, ni wọ́n bá jọ tà póró gan. Wọ́n kí ẹsẹ̀ kankan náà bọ́nú ṣòkòtò ní ìró ìbọn dún lákọ lábo kó tó di pé ọwọ́ àwọn ọdẹ ìbílẹ̀ àti òṣìṣẹ́ ọlọ́pàá ọwọ́ wọn lékè ni àwọn ajínigbé kan ni wọ́n bá fi ẹsẹ̀ fẹ́ tí wọ́n sì jáwé ọlọ́fẹ́. Àwọn míì wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀gá àgbà àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, Àfọlábí, òun ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí àti bí Ọlọ́run ṣe fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn ọdẹ ìbílẹ̀, bí Ọlọ́run ṣe fún wọn ṣe, òun ni kò ṣẹ̀yìn bí àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ọlọ́pàá bí wọ́n jọ fọwọ́sowọ́ papọ̀ láti ṣàbòbò ẹni ọ̀hún tí wọ́n jí gbé. Ẹni náà tí wọ́n jí gbé ni wọn ò fi orúkọ rẹ̀ léde, ṣùgbọ́n wọ́n sọ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, tí wọ́n sì ti jí gbé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tí àwọn ajínigbé sì ti kàn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé àwọn yóò gba mílíọ̀nù 14 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ní ààyè míì, wọ́n tún nawọ́ mú àwọn afurasí ajínigbé tí wọ́n sì ti fi páńpẹ́ ọba mú wọn báyìí. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Bamo, òun ni wọ́n kẹ́fín wípé ó máa ń kó oríṣiríṣi nǹkan ló máa ń kó fún àwọn ajínigbé yìí. Gẹ́gẹ́ bí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí, ó ní iṣẹ́ ìwádìí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn ènìyàn tí wọ́n sá lọ tí wọ́n jẹ́ afurasí ajínigbé, tí àwọn yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́ tí wọ́n jò làǹbà pa ní iwájú òfin. Ìwé ìròyìn The Nation ló dé ìròyìn náà jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣetán o àtìlẹ́yìn tàwọn fún Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, tí wọ́n sì ní àwọn ti bẹ̀rẹ̀ lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pera wọn ní Nigerian Youth Awareness Group Makinde 2027, NYAG Makinde 2027, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣetán báyìí láti ṣe àtìlẹ́yìn ìyẹn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, láti jẹ́ kí Ó jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn lọ́dún 2027. Ọ̀rọ̀ yìí náà ló jáde láti ìpínlẹ̀ Kano nígbàtí ẹni tí ó jẹ́ akọ̀wé fún àwọn ẹgbẹ́ ọ̀hún tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, Alhaji Lawal Abdullahi, òun náà ló ń jẹ́ ó di mímọ̀. Ó ní àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan òun náà ni àwọn ti yọjú sí báyìí, tí àwọn náà tí wọ́n sì ti jẹ́jẹ́ wípé àwọn ó ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Mákindé láti jẹ́ kó di ààrẹ lọ́dún 2027. Wọ́n ní ìgbésẹ̀ yìí àwọn ti bẹ̀rẹ̀, kò sì sí ẹnì kankan eléyìí tí ó lè dá àwọn dúró, nítorí pé àwọn fẹ́ kéde Ṣèyí Mákindé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí ó jáde gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti kéde àtìlẹ́yìn eléyìí tó lóòrìn káàkiri apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ó sì tún tẹ̀ ẹ́ wájú, nítorí pé àwọn ti rí i pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà lọ́kájú ẹ̀ eléyìí tí àwọn lè yọwọ́ rẹ̀ síta bọ̀m̀bọ̀ wípé òun náà ló lè jẹ ààrẹ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ lọ́dún 2027. Wọ́n láwọn sì ti bẹ̀rẹ̀. Abdullahi ó tẹ̀ ẹ́ wájú, ó jẹ́ ó di mímọ̀ wípé kódà àwọn ti gbé àwọn ìgbésẹ̀ eléyìí tó yẹ káwọn ó gbé. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí àwọn fọ́nrán, àwọn billboard, àwọn handbill, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ́ rí níta, nítorí pé Ṣèyí Mákindé òun náà la fẹ́. Wọ́n tún fi inshallah sí i. Wọ́n ní káàkiri apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n sì ti gbọ́. Àti bẹ̀rẹ̀ láti Kano, Katsina, Jigawa, Borno, Yobe àti Gombe. Ó ní báyìí gbogbo nǹkan tó bá gbà òun náà láàsì fún. Látọ̀sẹ̀ tó ń bọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ wípé a ti bẹ̀rẹ̀ gbésẹ̀ láti jẹ́ kí Ṣèyí Mákindé kó jáde kó sì dupò ìyẹn lọ́dún 2027. Nígbà tá Abdullahi tí ó parí, ó ní lẹ́yìn ìgbà táwọn bá parí gbogbo apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, apá gúúsù olókùn táwọn mórílé táwọn máa kéde pé Ṣèyí ni o, Ṣèyí ni ẹ̀jí ó ṣe é. Ó nítorí pé Ṣèyí Mákindé pẹ̀lú ìgbésẹ̀ àti ìlànà eléyìí tó fi ń ṣe ètò òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, irú rẹ̀ gan-an lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò lásìkò tá a wà yìí. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ, òun náà lèmi ò fi mú jù bá ń lọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Jẹ́ ká máa mú wa ní belenja belenja báyìí o, nítorí àsìkò wa o. Ẹgbẹ́ òṣìṣẹ́ SSANU àti NASU, wọ́n rọra ṣe ìfẹ̀hónúhàn kékeré o lórí bí wọ́n ṣe pín owó kan tó jẹ́ owó àjẹmọ́nú tí ìjọba àpapọ̀ tí ó tì síta fún wọn o, tí iye owó ọ̀hún tó 50 bílíọ̀nù náírà. Àgbáríjọpọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ SSANU àti NASU ni wọ́n ti fohùn lédè o, tí wọ́n sì jọ jùmọ̀ bu ọwọ́ lu ìwé kan wípé ìbí kò jù bí bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ náà ni a bí ọmọ. Nínú ọ̀rọ̀ tí ààrẹ àti akọ̀wé ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì yìí tí wọ́n jùmọ̀ bu ọwọ́ lù ní ìlú Àbújá lánàá òde yìí, àná àìkú, ni wọ́n fi léde, tí wọ́n sì sọ wípé bí wọ́n ṣe pín owó náà ni kò jókòó lára àwọn. Ìyẹn ni wípé àwọn ò fọwọ́ sí, bẹ́ẹ̀ ni kò bá àwọn lára mu lábẹ́ bó ṣe lè wù kó mọ. Wọ́n sọ wípé gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ SSANU àti ti NASU ní owó náà ló gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n ó pín bó ṣe tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n bí àwọn ènìyàn kan bí wọ́n ṣe pín owó ọ̀hún ni kò tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n o, àwọn ń kọ ìwé yìí, bẹ́ẹ̀ ni àwọn sì fẹ́ jẹ́ kí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ kí wọ́n mọ̀ wípé wọ́n gbọ́dọ̀ ṣe àtúngbéyẹ̀wò bí wọ́n ṣe pín owó náà kí ó lè ṣe ìtẹ́wọ́gbà. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Ó jẹ́ sáré mú eléyìí pápápá nínú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní àwọn tí wọ́n máa ń darandaran òun náà ní lẹ́nu lọ́lọ́ yìí tí wọ́n ti kọlu àwọn ìpínlẹ̀ bíi Benue, Kebbi, Imo, Ondo, Kogi, tó sì jẹ́ pé èèyàn 33 òun náà ni wọ́n ti gbẹ́mìí mì lẹ́nu lọ́lọ́ yìí. Àwọn adarandaran, àwọn tó jẹ́ pé wọ́n máa ń jínigbé àti àwọn báńdíìtì, àwọn náà ni wọ́n mọ̀ ti kọlu àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láàrin ọ̀sẹ̀ kan tí àsìkò tá a wà yìí. Òun náà ni wọ́n sì ti gba ẹ̀mí èèyàn 33 lára àwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n kọlù. Òun náà láti rí Benue, Imo, Kebbi, Ondo àti ìpínlẹ̀ Kogi, tó sì jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n sì ṣe léṣe yánnayànna. Lára àwọn ìpínlẹ̀ tí wọ́n kọlù náà ni a ti rí ìpínlẹ̀ Benue ní ìjọba ìbílẹ̀ Àgàtú, eléyìí tí ó sì jẹ́ pé ó kéré tán o, èèyàn 15 òun náà ni wọ́n gbẹ̀mí wọn, tó sì jẹ́ pé àwọn darandaran eléyìí ni wọ́n gbé àwọn náà ti wọ oko àwọn èèyàn tí wọ́n sì gbẹ̀mí àwọn èèyàn nítorí pé wọ́n wo pé káwọn ò fẹ́ràn jẹko wọn.
Wọ́n ní lẹ́yìn èyí òun náà ni àwọn kọ̀ọ̀kan ni wọ́n tún wá wọn tì, tó jẹ́ pé di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí wọn ò tí ì rí wọn. Lẹ́yìn náà wọ́n fi ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ètò ààbò orílẹ̀-èdè yìí ó tó àpérò kí ìjọba. Ìròyìn ọ̀hún gùn oṣù mọ́ torí àkókò wa ló jẹ́ mú mọ́ ń bébà ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Jẹ́ ká fi léyìn náà ká fi súnmọ́ àwọn aráalé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Torí tá a bá ní ká sì tún máa kà á síwájú sí i.
Ìròyìn kù ṣùgbọ́n kẹ́yìn náà kẹ́ lè dá sí
Ká má jẹ oyè aládàáni kan jẹ.
Ọ̀sẹ̀ bọ́kẹ́bọ́jẹ́.
O lè ṣiṣẹ́, o lè roko, o lè yẹ̀nà, o lè dájẹ́. Èèyàn kan ní ó kí ọ káàbọ̀.
Àbí o.
Àbí àwọn òwò ni ó sì kí ọ káàbọ̀?
Àwọn tí ń gbọ́ wa ni.
Àwọn tí ń gbọ́ wa.
070477064, 070477064, òun náà lójú òpó tí ẹ fi pè.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ̀yin tẹ́ fi ń gbọ́ wa lẹ̀.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀, ẹ̀yin tẹ́ fi ń gbọ́ wa lẹ̀ o.
Ó bí o, aláàjì oníkan ló bá yín sọ̀rọ̀.
Ẹ ra sà. Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ìròyìn, ẹ̀sìn kú ìsinmi àná. Lórí ọ̀rọ̀ ilé tó dàwó lẹ́kọ̀ọ́ tó pa àwọn èèyàn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ sọ o.
A bá wọn kẹ́dùn, Ọlọ́run ò ní jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa mọ́ o.
Wọn ò tí ì sọ pé ó pa àwọn èèyàn o.
Wọn ò tí ì sọ.
Wọn ò tí ì sọ pé ó pa àwọn èèyàn.
Kò sì ní pa wọ́n lágbára Ọlọ́run, kò ní pa wọ́n lágbára Ọlọ́run, ṣùgbọ́n a fẹ́ láti jẹ́ gbogbo àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún kí wọ́n máa sọ fún wọn iṣẹ́ ilé iṣẹ́ tó dáa pẹ̀lú irin iṣẹ́ tó dáa tí wọ́n máa lò tí ò ní máa wó pa àwọn èèyàn náà ló yẹ kí wọ́n máa lò. Ọlọ́run ò ní kí á ṣàgbákò.
Àmín o.
Kò ní ṣàgbó.
Àmín, ẹ ṣé o.
Àní pàdé àgbákò, àgbákò ní kò wá o.
Àmín o.
Láhàúlà wọlá
Wàlá kòhátà ilá bìlà ilẹ̀ azim. Ẹ ṣé o.
Alhaji Babátúndé oníkọ́ ló gbàdúrà.
Alhaji Oníkọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Alhaji.
070477064 lójú òpó ló já sí ọ̀dọ̀ wa níbí, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Óbí o.
Ẹ káàárọ̀ sà o. Ẹ sà.
Abẹ́rẹ́ kiri akẹ́yìn náà sí ìròyìn ká.
Ẹ̀mí o.
Askan Daria láti ìlú Sẹ́yìn.
Askandaria, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò sà.
Yes sà.
Lórí èyí tí olùsàgùtẹ̀ tó lọ pa àwọn mẹ́rin yẹn mo fẹ́ dá sí.
À ń gbọ́ yín.
Tí èèyàn Ọlọ́run sì lélẹ̀ ni. Ó yẹ kí wọ́n ka iye ọmọ tóun náà bí.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ má sọ bá ń láfẹ́fẹ́.
Kí ló rò tó ti á lọ pa èèyàn mẹ́rin oṣù ẹni Ọlọ́run náà sì ni. Ẹgbẹ́ àwọn náà ti bá ẹni wọ́n ti gbìyànjú Ọlọ́run jẹ́. Ọlọ́run kọ́ sàlù wa Nàìjíríà o. Wọ́n ka iye ọmọ tóun náà ní o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Wọ́n mú mẹ́rin tó bẹ́ẹ̀ àbí
Ọ̀dà, ẹ ṣé o.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Bàbá Skandaria láti ìlú Ìṣẹ́yìn, 070477064, 070477064.
Inú ti bí yín.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Orúkọ mi ni Muhammed Lọ́wọ́rí látòkè.
Yes, à ń gbọ́ yín sà o.
Eré ọ̀rọ̀ alága tó gbé ní ìpínlẹ̀ Ondo yìí wà ní àwọn bá wọn dárò àwọn bá mọ̀lẹ́bí wọn.
À ń gbọ́ yín.
Lọ́wọ́ foríjì wọn, lọ́wọ́ foríjì wọn.
Àmín o.
Lọ́wọ́ dá ọmọ ọdẹ o.
Àmín.
Lọ́wọ́ máa ṣàfàyà yókùn wọn.
Àmín.
Àkó ètò sà.
Yes.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ máa
Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ìlú àníṣe lásán o.
Àmín o.
Wọ́n ní ti ṣàlàyé fáwọn tí wọ́n ní àwọn òṣèré ló tún kù fún president. Àwọn ọ̀rọ̀ gbowó tó lọ́ fún ẹ̀bá náà ni ọ̀tọ̀ ní tara rẹ̀ ni. Àbá wa sì ń gbìyànjú díẹ̀díẹ̀, ẹ̀já nífẹ̀ẹ́ ara wa o. Lọ́jọ́ òní bàjẹ́ o.
Àmín o, ẹ ṣé o.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Adémọ́lá Wáìdì láti Dìde.
Láti lò tèdè, ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ agbègbè òun gbàgbé láti ọdún ọba.
Àmín.
Àmín o.
Ọmọ wípé ọ̀rọ̀ àwọn ajínigbé náà ní kọ́lọ́hún àdúrà ní ọ̀rọ̀ wá kàn. Wọ́n máa gbàdúrà kọ́lọ́hún wọn bá wa rọ̀ wọ́n lọ́kàn ni. Gbogbo ọ̀nà tá a fi ń mú wọn lágídí, a mú wọn lágídí jù bẹ́ẹ̀ lọ́nà. Tí bá fi ṣe ata àyíbá títa ń bẹ̀ náà ni ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n tá a bá bẹ lọ́hùn, Ọlọ́run ọba wa rọ̀ wọ́n lọ́kàn, Ọlọ́run má jẹ́ Nàìjíríà ó bàjẹ́.
Àmín, ẹ ṣé o.
Àmín, ẹ ṣé o. Lójú òpó Facebook, Altoyib Ọmọṣẹ́wò, ẹ káàárọ̀. Salawudeen Azeez Ayanṣọlá, Ismail Ayuba, Arafiu Sodiq Akànní, Alimi Wasiu, Didre, Abdulmumin, Alhaji Baálẹ̀, It's Spooky Gold, Adédòkun Wàsíù Adéníyì, Musobalaje Nurudeen, ọmọ aládìomi, Alábẹ́lọ́wọ́ Suleat Kòfòrọ́lá, Azeez Jamiu Olúwadámiláre, Ismail Mumin, Ustaz Rufai Hashim Gbédè Ànábì, ẹ káàárọ̀ gbogbo yín náà ní àkí 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè o.
Pásítọ̀ Ọmọyẹlé láti CAC Miracle Center Olóoru ni o.
À ń gbọ́ yín sà.
Olóoru ìpínlẹ̀ wo?
Nípínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara.
Ok.
Ẹ káàárọ̀ sà.
So ẹ jọ̀wọ́, lórí àwọn ọ̀rọ̀ àwọn tó ń gbèyàn yìí, ẹ bá wa bẹ̀ ìjọba wa àti rìnrìn àjò ó ní àwọn èèyàn lára báyìí. Ọlọ́run ò ní jẹ́ ká sì rìn o.
Àmín o.
Mọ́tò àwọn kéèyàn fẹ́ wọ mọ́tò gan, ó ní èèyàn lára. Tó ẹ jọ̀wọ́, ẹ bá wa bẹ̀ àwọn aláṣẹ wa kí wọ́n jọ̀wọ́ kán bá wá àwọn ojúṣe sí àwọn ojú ọ̀nà pópó wa àti àwọn inú gbogbo tí wọ́n táwọn èèyàn ń kó sí tí wọ́n ti ń ṣèkà. So mo gbàdúrà lórúkọ Jésù, àní bọ́ sọ́wọ́.
Àmín o.
So ẹ ṣé.
Ẹ ṣé o. Ọlámi Adára, Olúwabùkúnmi Adépọ̀jù, Peter Adéwálé, Àyẹ́dàrẹ́ ààrẹ ìlú, Miss Bukky, Rafiu Hafiz Àríyá, Akínwùmí Abọ́sẹ̀dé, Ebenezer Adélọ́wọ̀, Salawudeen Adéìfẹ́ Wàṣíù, Mubarak Anífowóṣe Kẹ́hìndé.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè o.
Matthew Pius láti oríta kára olè lókè.
Mr Matthew, ẹ káàárọ̀ sà.
Èmi fẹ́ fi àsìkò yìí kí àwọn ọlọ́pàá yẹn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n ní wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n fi lè mú àwọn tí wọ́n ṣiṣẹ́ gan-an, wọ́n túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n kíjọba náà kọjọ, báwo la fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn darandaran yìí? Àti gbọ́ pé wọ́n ti lọ wóko lọ torí pé wọ́n fẹ́ fi ẹran jẹko, wọ́n sì pa wọ́n. Àgbẹ̀ mélòó ni wọ́n gbọ́rú nǹkan báyìí tí àti lo oko náà fi máa wù wọ́n jọ àtìlẹ́ tí ń pa wá? Báwo la fẹ́ ṣe? Àwọn darandaran ò jẹ́ àdáko, àtìlẹ́ tí ń pa wá, á sì jẹun. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, Matthew Pius.
Ẹ ṣeun gan.
070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070477064 lójú òpó ayélujára. It is Oṣùn Ọlálẹ́ Àkànní, wọn ní ẹ̀kọ́ ojúmọ́. Adé Mariam, wọn ní ẹ̀ka àárọ̀. Mayegun Kosim, ẹ̀ka àárọ̀. Tèmítọ́pẹ́ Adéyẹmí, wọn ní wẹ́.
Àmín o.
Ẹ ṣé o. 070477064.
Mustard Senior lójú òpó Facebook, ẹ káàárọ̀. Sunday Idowu Salako, Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, Bobby K, Latifat Àjọrò, Ọ̀kànláwọ̀n Àyànkẹ́mi, Àmọ̀kẹ́ Àdè, Rafiu Sodiq Àríyá, Rukayat Moshood, Ọlágbẹ̀nró Taiwo, Ọlámídé Ayọ̀bámi, ẹ káàárọ̀. Matthew Adébáyọ̀ Ọ̀làlẹ́rò, ẹ káàárọ̀. Rajina Surulai Taiwo Anigilájẹ, ẹ káàárọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Ẹ káàárọ̀ o.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Àpò ètò.
Orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Hello.
Àwa ń gbọ́ yín, ẹ̀yin lẹ̀ gbọ́ wa o.
070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè díẹ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Bedroom voice wọ́n ń lò fún abẹ́rẹ́ kéré.
Fún abẹ́rẹ́ kéré bò ó. Ó ní tó bá tiẹ̀ fẹ́ sọ, ó ní fún wa.
Fún ọ.
Ṣùgbọ́n ìwọ gangan ni wọ́n
Ìwọ ló ṣe ẹ̀ lò, ìwọ ló ṣe ẹ̀ lọ ní ẹ̀ lọ́, ẹ káàárọ̀.
Ọmọ pé ẹni tóbìnrin ò kí òun lọ́rẹ́ rẹ̀.
Ẹ̀ẹ́n, really? Wọ́n àdákọ ẹnìkan.
Lọ bí àwọn kò dìgbà tó bá dákọ̀. Ẹni tóbìnrin ò kí òun lọ́rẹ́ rẹ̀.
Ok. So gba àwọn obìnrin tí máa ń kí mi kọjá tí wọ́n kí wọ ogún ọlọ́rẹ́ tiẹ̀.
Obìnrin wo?
Tí máa ń kí mi kọjá.
Àìmọye ìgbà táyé pé àná nísìnyí mo jókòó wájú ta. Àwọn obìnrin ń kọjá lọ.
Wọ́n wá ń kí ọ, wọ́n ń kí èmi, wọ́n kí ọ.
Kódà.
Ajẹ́ pé torí pé wọ́n kí ọ.
Wọ́n kàn ń kí mi ní ọ̀nkú abẹ́rẹ́ ẹ ra o.
Wọ́n wá fi óbì ò lẹ̀.
Wọ́n kàn rọra wù ọ́ báyìí, wọ́n sì rẹ́rìn músẹ́. Irùngbọ̀n kọ́ yìí.
Alákòóbá ló fẹ́ yà. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Mr Abdulrasheed, ẹ káàárọ̀.
Yes sir. Akọ̀rọ̀ ló sà ní dàmúlágbára Ọlọ́run ilé iṣẹ́ ìbàjẹ́ ní ìbàjẹ́ ńlẹ̀.
Àmín o.
A kí àwọn ọdẹ pẹ̀lú àwọn agbófinró lórí iṣẹ́ tí wọ́n ṣe ní àwọn ọdẹ ìbílẹ̀. So a kí wọn kú iṣẹ́ nígbà gbogbo Ọlọ́run àbọ̀lọ́run tó dájú tó nípa jù ọ̀rọ̀ máa wà lórí gbogbo wọn náà lápapọ̀ àtàwa náà. Tó wá wá gbogbo àwọn tó hùwà burú tí wọ́n já ókò ń bẹ̀ èyí sì nǹkan tó lérè. Ọ̀kan ni àyà Sango yẹn nísìnyí, ó ṣe sí hajj, ó padà yá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kẹ́yìn náà ni ó wá lọ́sẹ̀ wọn báyìí nísìnyí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn o, kálukú ká mọ ronú ọjọ́ ọ̀la gbogbo nǹkan tábà máa ṣe, ká mọ òwe síwájú sẹ́yìn pé sí nǹkan yóò ní dojú tì mí àtàwọn ẹbí mi. Ó fún mi lè mọ pẹ̀lú àwọn fún gbogbo wa, èmi pẹ̀lú àwọn tó ń gbọ́ wa náà àtẹ̀yìn àníwò àtọmọdé bí ó ba orúkọ ẹ̀jẹ̀ wa jẹ́.
Àmín, àmín.
Àti ẹ̀kúṣẹ́ Ọlọ́run àtẹ̀síwájú.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, ìpàdé Ọlákẹ́hìndé, Arówódùyè Gavar, Abiola Sunday, Fọlọ́runṣọ́ Wàsíù, Alákà Saheed, òwe yín náà la kí o, ẹ káàárọ̀ o. Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè o.
Látàgbé àwáyé sà.
Látàdó àwáyé, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ àwọn bòròró yẹn rà fẹ́ sọ o.
Bòròró èwo?
Mo rò pa lọ kó pákí ní sáìdì ìṣẹ́mi ní ìjẹta.
Ìròyìn là ń dá sí báyìí o.
Ẹ ìròyìn lẹ́ẹ̀kọ̀ọ́kọ́ mú.
Àtò abẹ́rẹ́ sọ fún yín náà ní kí tó ọlọ́run abẹ̀ wọ́n ní o.
Àti ìdí abala vigilante o.
Ó yẹ ẹ sọ pápápá, ẹ sọ pápápá, ẹ lè má ráyè wọlé lábala fìjìláńtì.
Ẹ àní àwọn bòròró yẹn la fẹ́ sọ̀rọ̀ wọn sà.
Ẹ máa sọ, àti fún yín láàyè báyìí.
Ẹ̀hẹ́n, mo ní àwọn bòròró yẹn kọ́lọ́wọ́n bá bẹ̀ wọ́n ní o, káwọn ìjọba náà bá bẹ̀ wọ́n kán dákun sí Ọlọ́run, wọn ò já tipátí lóko ńjọ́ yẹn. Wọ́n bá yarí fún wa, wọ́n ní kí wọ́n kó màálù kólóko, wọ́n bá yàdá sí àwọn olóko, wọ́n bá ń lé wọn kí pàpàpàpà lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run ló ṣàánú wájọ́ yẹn lọ́hùn o.
Ọ̀dà.
Ìjẹta.
Ṣé ẹ wá lọ sọ fáwọn ẹlẹ́ṣọ́ ààbò?
A lọ sọ àwọn OPC.
OPC lẹ́lẹ́ṣọ́ ààbò.
Ẹ àwọn èèyàn agbófinró, àwọn agbófinró, sorry.
Ọ̀dà.
Wọ́n yẹ ni pé àwọn náà ń tíráì lára wọn, ṣùgbọ́n tó mọ̀ràjó tó ń bá wọn fà ò dáa.
Ó dà, ẹ ṣeun, a ti fún yín ní àyè bẹ́ẹ̀ láti ẹ wọn ibi tó ti ń ṣẹlẹ̀, ẹ try láti lọ mọ report fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ni ẹ máa sọ.
Civil defence.
Àwọn OPC tẹ lọ báyìí náà, àwọn náà ó tún lọ report ni.
Wọ́n lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ni.
Ẹ̀hẹ́n, so torí OPC náà, àwọn náà ò lè dájọ́ lọ́wọ́ ara wọn, wọ́n lọ sọ fún àwọn ọlọ́pàá.
Wọn ò lè dá nǹkan kan ṣe.
Kódà kó OPC ò mú ẹni tó jẹ̀bi gan, ọ̀dọ̀ ọlọ́pàá wọn mú lọ.
Wọ́n lọ fà á láwọn ọlọ́pàá lọ́wọ́ ni.
So bóyá jẹ́ nìyẹn.
Àwọn ọlọ́pàá, ẹ kọ́kọ́ lọ fẹjọ́ sùn wọn náà, nǹkan báyìí ní í ṣẹlẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí oko gbàjẹ́ wa kó dán wa lọ́rùn.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Yes, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Báyìí sẹ́yìn mo ní pé.
Láti ló ṣẹ́yìn, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes.
Èmi náà kí àwọn ọdẹ tó mú àwọn.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o. Ó yá, ẹ ṣe pápápá.
Èmi náà kí àwọn ọdẹ tó mú àwọn ajínigbé yẹn. Tó Ọlọ́run máa fún wọn ṣe o.
Àmín.
Ọ̀dà, ẹ ṣeun.
Ọlọ́run máa fún wọn ṣe.
Ẹ ṣeun.
Àmín, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí lábala ìròyìn àjímọ́ná.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a bá padà dé látòkè lọ́hùn-ún, a ó máa tẹ̀síwájú lábala fìjìláńtẹ́ tá a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì Zip 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Abala tá a dé yìí òun ni abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò àti àwọn ìgbésẹ̀ tẹ́yìn náà ní láti gbé lórí ètò ààbò. Gbogbo àwọn ilé èyí tó ti fẹ́ wó tán, ilé àlàpà, àwọn àdúgbò míì wọ́n tún fi igi wọ́n fi ti ilé àlàpà, wọ́n fi tì í lẹ́yìn. Tàbí kí wọ́n kó òkúta síbi tí páànù ilé tó ti ń jò tàbí tó ti ṣí.
Tó ti ń ṣí.
Àsìkò òjò la wà yìí o. Ẹ má fi ata ara yín, ẹ má fi ṣe àlọ́kúnná o. Táfẹ́fẹ́ òjò bá fẹ́, irú òkúta tẹ́ ẹ gbé sórí ilé, ó ṣeé ṣe, ó ṣeé ṣe o.
Kó ṣí, kó jábọ́ lùyàn lórí.
Ìgbà náà wọ́n wà mọ́ mọ́sọ̀, wọn mọ́ má jẹ́ àtọ́fà gan tẹ́lòmíì ń ṣe fúnra ẹ̀, ó pọ̀ o. Ẹ jẹ́ ká fọwọ́ tó dára ká fi mú ọ̀rọ̀ ètò ààbò. Ọlọ́run ò ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Àmín.
Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí náà ni ẹ fi láǹfààní láti pè wá sí: 07047700064, 07047700064, 070
47 7064.
4. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ gbóhùn sókè o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Láti Làlátẹ̀ ni o, ẹ̀ka ní ló ń sọ̀rọ̀ láti Làlátẹ̀.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ, lórí ọ̀rọ̀ àwọn bòròrò ẹ ní àdúgbò wa bí wọn ò jẹ́ agbádùn rẹ̀ kan rárá rárá. Oko bíbà ni. Mo báyìí sọ̀rọ̀ báyìí, ìjà pẹ̀lú àdá ni. Ṣùgbọ́n àwọn táwa fi ń kápá wọn bí ojú agbóró oúnjẹ àtọ́ fún aládùúgbò wa bí. Ní ẹ̀rọ àti mú wọn wá ti gbọ́rọ̀ agbóró oúnjẹ, àwọn ń ferege, wọ́n ń sá lọ ni.
Akéròǹjà.
Ẹ jọ.
Ẹ mẹ́jọ wọn tún ó ti tó bàbá.
Ó ti gbọ́.
Ẹ ó ti dàbí ìgbà tí èèyàn ń pa ṣe rí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, tó bá ti jẹ́ ètò ààbò nípa tọ̀rọ̀ àgbẹ̀ nǹkan kan, irú àwọn tẹ́ ń sọ, tẹ́ ń dákọ̀ wọn ní ìsìn, ó yẹ kí wọ́n wá fún ìpolówó.
Ṣé àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ni ń jẹ́ báwọn ni àbí kíni?
Mi ok, agro, ó dàbí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn àgbẹ̀ ni.
Ẹ̀hẹ́n, iná mo ṣe sọ pé kí ni wọ́n àmọ́ bóyá ẹ̀ṣọ́ aláàbò ni.
Ó dàbí pé ẹ̀ṣọ́ aláàbò àwọn àgbẹ̀ ni.
Tàbí bákan o.
Ẹ̀ṣọ́ aláàbò àwọn àgbẹ̀ ni.
Ọ̀dà, Ọlọ́run máa ṣàbò wa o. Hello, ẹ káàárọ̀ o. 07047700064.
07047700064.
07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. 07047700064.
07047700064 náà ni ojú òpó eléyìí tí ẹ fi pè, 07047700064. Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Látọ̀ orúkọ mi ni Máàkì látọ̀yọ̀ Aláàfin.
Yes sir, à ń gbọ́ yín, Mr Matthew.
Ẹ wo, àmọ́ tá a fẹ́ sọ̀rọ̀ àwọn Fúlàní yẹn mọ́, ó ti lágbára jù káàkiri àti wà níbẹ̀ ládùúgbò tí a ní oko kan ní àtìgbà ní àgbẹ̀ kan. Kódà wàhálà àwọn Fúlàní yẹn ti pọ̀ jù, ní ìtí ìrí oko kan tó wà níbẹ̀ náà Fúlàní ò ní jẹ káàkiri ipò. Tẹ bá sì wí fún wa báyìí, tẹ bá wí fún wa lóyún, tẹ lọ kọ́ńplé fọ́gà wọn lọ́la sí náà, wọ́n sì torí ìmí ìbẹ́ wọ́n tán lọ gbogbo yẹn jẹ. Ẹ bá sì ti fẹ́ gbégbé tẹ́ bá ìjà ni wọ́n múra. Bíjọba bá fẹ́ bá wa ṣe ti kọ́tà kò kàn gbà wá o, wàhálà àwọn Fúlàní yẹn ti pọ̀jọ́ náà ní jogún ọ̀fẹ́ lẹ o.
Àmín o, ẹ ṣé o.
Zero seven zero.
Àwọn adaranjẹ̀, kì í ṣe gbogbo àwọn Fúlàní náà ló fi ń daran.
Ẹ bá mọ̀ sọ pé àwọn adaran.
Ṣùgbọ́n àwọn adaranjẹ̀ tó jẹ́ pé Pé wọ́n ń daran káàkiri nínú igbó, kọ́lọ́run káwọn àwọn náà kàn gbọ́ àbí.
Kẹ́ ẹ má dákọ̀ ẹ̀yà kan. Bẹ́ẹ̀ni.
Ìjà lónìí, ìjà lọ́la, níbo la fẹ́ bá ìjà dé ní gbogbo ìgbà?
Àbí o.
Ọ̀nà ìjẹ tí àwọn àgbẹ̀ òun ni kí wọ́n dáko, ọ̀nà ìjẹ títí àwọn adaranjẹ̀ òun ni kí wọ́n daran. Kí wọ́n daran wọn kó má jẹ oko, kí àlàáfíà kó wà láàrin ìlú. Tí ayé ìlú ò bá lálàáfíà tàbí agbègbè tí wọ́n bá ń daran káàkiri tí ò bá lálàáfíà, nínú àìbalẹ̀ ọkàn làwọn ní ó wà. Wọ́n máa wò pé bóyá àwọn kan ń lé àwọn káàkiri. Ìwọ wò ó, tí èèyàn bá ṣẹ̀ tàbí èèyàn hùwà kan ládùúgbò, nínú ọkàn rẹ̀ lọ́hùn kò ní ní ìsinmi. Ọkàn rẹ̀ yóò pòrúurú, yóò máa wò pé bóyá àwọn kan tún ti ń sọ̀rọ̀ mi, bóyá àwọn kan tún ti ń ṣe kínní, bóyá àwọn kan tún ti ń wá mi. Irú àwọn nǹkan báyìí, ká gbà láàfíà láàyè.
Àbí o, èèyàn gan ti fúra ti fúra lè yóò
ní ó máa rìn.
Ní ó máa rìn láàrin àdúgbò. Hello, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Àkóso, orúkọ mi ní Fẹ́mi Ọdẹkùnlé.
Mr Fẹ́mi Ọdẹ́kúnlé.
Láti ìlú Òwòsà.
Yes.
Látọ̀kákà.
Ẹ nípa àwọn tó pè nípa àwọn agro ranger yẹn. So agro ranger yẹn ni federal government dá sílẹ̀ fún àgbẹ̀ àti Fúlàní láti lè máa pẹ̀tù sí àwọ̀ tó bá wà láàrin àgbẹ̀.
àwọ̀
Ṣó ti yé yín báyẹn?
Bẹ́ẹ̀ni.
So gbogbo eléyìí táwọn yẹn dẹ̀ ń sọ, ẹ dákun mọ́ ọ̀rọ̀ àwọn èèyàn wa. June 4.
Irọ́, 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 àní fún yín láyè yùn, àní fún yín láyè yùn.
Ọ̀dà, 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 Ọlọ́run wà.
Ẹ pa àtijọ́ wà lórí ẹ̀ pé kẹ́ ẹ gbé polówó yùn wá sọ́dọ̀ wa ń bì. Àní fún yín láyè.
Akọ̀wé àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ̀hún.
Arọ gbogbo àwọn àgbẹ̀ wa kí wọ́n ní sùúrù lágbára Ọlọ́run.
Ẹ̀hẹ́n, tí wọ́n bá ti gbọ́ lórí ìkànnì yìí nípa ìpàdé tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ̀hẹ́n, so ni.
Ẹ fẹ́ fi ọgbọ́n, ẹ fẹ́ fi kéde ẹ, ó ti yé wa, ó ti yé wa ni mo ò fẹ́ sọ pé akọ̀wé àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi lo Fẹ́mi Ọ̀dẹ́kúnlé.
Ọkọ̀ wọn náà ni wọ́n ewúlẹ̀ ẹ̀ dá wọn èyí sọ pé àwọn lakọ̀wé àgbẹ̀, ṣùgbọ́n déètì tí wọ́n fẹ́ sọ, a sì wà lórí ipá ń sọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ lọ́wọ́. So àwọn àgbẹ̀ yín, tẹ́ bá fẹ́ jẹ́ wọn ó gbọ́, Mr Fẹ́mi, ṣe ń gbọ́ mi? Tẹ́ bá fẹ́ jẹ́ wọn ó gbọ́, ẹ wá polówó gẹ́gẹ́ bá a ṣe sọ.
Kọ́ wá kéde.
Ẹ wá kéde.
Pétò ọjọ́ báyìí o, a fẹ́ ṣe nǹkan báyìí o.
lẹ́sẹ̀ Ìpàdé tí gómìnà gbé kalẹ̀ fún yín o.
Owó ni dísù.
Ẹ àbí o.
Ó bí òun ganu sí máìkì, oṣù ń parí lọ.
Bàbá mi ní wẹ̀ tí o.
Kẹ́nìkan wọ́n fi búrẹ́dì kọ́ wa lómi ọbẹ̀.
Wọ́n fẹ́ sáré kó wa ni. Wọ́n fẹ́ lo tí yín náà sí fún wa.
Jasakumulai kaira. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Yes. Ìyá ìbá mi láti dára sí.
Ẹ káàárọ̀ mà.
Ìyá ìbá ń gbọ́ yín.
Ó dà pé àwọn èèyàn wa ti máa ń complain lórí ọ̀rẹ́ BHS.
Ẹ yí rédíò yín sílẹ̀, ìyá yìí.
Ẹ̀yin wá lẹ̀ ká lè gbọ́ yín.
Ọ̀nà tó lọ BHS sí lérò.
Bó o láti wá gbádùn yín bá ọ̀rọ̀ tẹ̀sí fẹ́ sọ̀rọ̀ tó ka yín láàánú.
Tá a bá ti wọlé.
Ẹ lè máa gbọ́ wa kẹ́ ẹ tún máa gbọ́ yín. Ẹ lè máa gbọ́ wa kẹ́ ẹ máa gbọ́ yín, ẹ dákun. 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ó bí o, abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Yóò dà fún yẹn látàdúrà wáyé.
Ẹ káàbọ̀, bàbá olóyìnbó.
Mo rọ ìjọba àpapọ̀ nípa ètò ààbò yìí náà ni kí wọ́n gba àwọn security, state police, local government police from beginning tẹ́lẹ̀, special constable wà, kí wọ́n jọ fọwọ́pọ̀. Àdéhùn tí a ṣe ká tó dìbò fún ààrẹ Tinubu ni pé ètò ààbò mọ́nàmọ́kọ pọ́nbélé, ká gbìyànjú lónìí, ká gbìyànjú lọ́la, orílẹ̀-èdè Nàìjíríà ọ̀mà ní dàrú.
Àmín o.
Ọ̀ní adó àwáyé sí gànà, ọmọ Mákindé, Mr Gómìnà, a ti sọ fún tẹ́lẹ̀, Adigbìtẹ́ náà sọ fún, kò gbọ́dọ̀ má ṣe o. Nàìjíríà ò ní bàjẹ́ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Àmín.
Ó bí ẹ ní ṣubú.
Àmín o, ẹ ṣeun bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064 náà lẹ́ẹ̀ fi pè tẹ́ fi dá sí. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Àmín o.
Orúkọ mi ni Jimoh láti Ṣakí. Ọ̀rọ̀ tó ní fẹ́ sọ nípa ààbò yìí náà ni. Ṣẹ́rí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí òye mi, tí bá ń ṣẹlẹ̀ ní stéètì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ìjọba àpapọ̀ o. Àwọn gómìnà ló wà lọ́wọ́ wọn. Nítorí pé gbogbo oṣooṣù, gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀, gbogbo ọdọọdún ni wọ́n fún wọn ní owó ààbò yìí. Níbo ni wọ́n ń lẹ sí? Tá a bá fẹ́ pariwo ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ kọ̀ọ̀kan, ìjọba àpapọ̀. Àwọn gómìnà wa ni ẹgbẹ́ àmọ́ pariwo. Yéésù owó kékeré tí wọ́n sì ń gbà fún ààbò, níbo ni wọ́n ń lẹ sí? Kò ní bàjẹ́ o. Jimoh láti Ṣakí.
Ẹ ṣé o. Láti ìlú Ṣakí.
Jimoh láti Ṣakí, ẹ ṣeun.
Ẹ ṣé o.
070477064, 070477064 náà lójú òpó tẹ́ fi pè tẹ́ fi dá sí. Hello. 070477064, 070477064.
Hello, ẹ káàárọ̀ o.
Hello. 070477006.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Láti Ìṣẹ́yìn mò ń ti ń pè yín o, ṣáìdì sọ́ọ̀mà ẹ̀.
À ń gbọ́ yín láti sọ mi o, à ń gbọ́ yín.
Sáìdì ẹ̀yìn.
A ti gbọ́ yín, a ti gbọ́ yín, a ti gbọ́ yín. Orúkọ yín láti Ṣẹ́yìn, ẹ̀ kàn dákọ yín ni.
Èmi mọ́mí Ọpẹ́yẹmí.
À ń gbọ́ yín mà.
Tẹ̀rí àwọn Fúlàní yẹn, wàhálà wọn ti
Àní ẹ má dàkọ ẹ̀yà kan mọ́.
Àwọn adaranjẹ ni tí wọn kì í ṣe gbogbo.
Àwọn adarin, wàhálà wọn ti pọ̀jù. Kì í ṣe lẹ́yìn nìkan, ìlú Ìsẹ́yìn tọ̀dọ̀ wá ń bí náà wọ́n ti ń jiyàn gbé ni. Àdúgbò kan bẹ ládùúgbò àdúgbò.
Ẹ fẹ́ sọ̀rọ̀ pọ́n jiyàn gbé, ẹ fẹ́ dákọ ẹ̀yà.
Ọkàn náà gbé.
Naam.
Ọ̀dà.
Sẹ́yìn lórí ọ̀rọ̀ tí oníjíjí gbé àti à ń daran náà, ẹ má dákọ ẹ̀yà kankan. Ẹ ò.
Àìmọye ẹ̀yà míì tẹ́ pé wọn ò fojú sí, tẹ́ pé wọ́n ń bẹ lára àwọn ajínigbé.
Ẹ má tẹ.
Ẹ̀yà wo ni ò sí bẹ́ẹ̀?
ká sọ gáskíà Yorùbá wà ń bẹ̀.
Ah, ah.
Àṣà èrí tí wọ́n bá mú wọn, tí wọ́n bá ń interview wọn ni.
Àìmọye orúkọ Yorùbá tẹ́ pé yóò wà ń bẹ àwọn ajínigbé.
Ẹ so ẹ má máa dákọ ẹ̀yà kan.
Ṣùgbọ́n tá a bá ti àwọn ẹ̀yà kan sọjú, àmọ́ náà àwọn ẹ̀yà kan
Ẹ má máa dákọ ẹ̀yà kan o, ẹ má máa dákọ ẹ̀yà kan. Àti rí àwọn tó jẹ́ pé victim àwọn ajínigbé, wọ́n ti wà nù victim ajínigbé tó jẹ́ pé wọ́n sọ pé ńgbà táwọn dé, Yorùbá ni wọ́n.
Àbí àìmọye àwọn agbódegbà, àwọn bàbá àṣàlẹ̀, àwọn tí wọ́n fún wọn lọ́wọ́, tí wọ́n jẹ́ ẹ̀yà míì, tí wọ́n jẹ́ Yorùbá, tí wọ́n jẹ́ ẹ̀yà míì náà.
Ẹ má jẹ́ á dákọ ẹ̀. Sẹ́ẹ̀rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ó máa ń dá wàhálà lẹ̀ ní àárín ìlú ni. Ẹ má dákọ ẹ̀yà kankan, ẹ má jẹ́ á dákọ ẹ̀yà. Ẹ sọ pé àwọn darandaran, ẹ ń kálukú ó ti wá wò lọ́kàn ẹ̀ pé àwọn wo ní ń daran, ṣùgbọ́n ká máa sọ pé àwọn ẹ̀yà kan báyìí, irọ́, kò dáa, kò tí ẹ̀ bá fẹ́fẹ́ mu.
Àìtí ẹ̀ mọ, kódà Yorùbá náà mọ̀ ti ń darin.
Dáadáa dáadáa
Ó já wọn fèyí ṣe lọ.
Ẹ wo, ẹ má gbàgbé o, Sunday tí ń bọ̀ yìí.
Ọ̀bí ọjọ́ 7 náà ló kù báyìí o.
Ọjọ́ àwọn èwe o, ọjọ́ 7 ló kù o.
Tí gbogbo àwọn ọmọ rẹ wọ́n mọ̀ fà ọ́ lágbádá ni, wọ́n fà ọ́ ní ṣòkòtò dẹ́wó. Gbogbo àwọn ọmọ ọ̀tá àtàwọn ọmọ ilé, wọ́n farungbọ̀n ẹ dẹ́wó.
Ń jẹ́wọ́ bọ̀, ń jẹ́wọ́ bọ̀.
Wọ́n mọ̀ fà ọ́ ní yire, tètè ra káàdì o.
Káàdì ẹ wá rà á kó tó tán o.
Tí owó ọ̀bá tó, sọ fún Ṣẹ́gun, yóò fowó oṣù rẹ fa.
Ẹ pé kíni? Yóò fi kóhun tó kù.
Yóò fi
Kò sí wàhálà, orí àwọn ọmọ ó pèsè, orí àwọn ọmọ ó pèsè fún mi.
Ṣe ti gbọ́ gbogbo àwọn ọmọ?
Àwọn ọmọ ẹ, gbogbo àwọn ọmọ ẹ wo.
Gbogbo àwọn ọmọ tẹ̀ ń gbọ́n lé.
Gbogbo àwọn ọmọ ẹ wo.
Ẹ tètè mọ bọ̀, ẹ wá sọ lásọ mú o.
Gbogbo àwọn ọmọ ẹ wo, ẹ tètè wá ra tíkẹ́ẹ̀tì. Bàbá kan pè mí lánàá, ẹ wọ́n nítorí pà ń pariwo pé kò ní pẹ́ tán, kò ní pẹ́ tán, kò ní pẹ́ tán.
So tún wá rí lánàá tá a sọ yé pé àwọn èèyàn lè fowó sọwọ́ tábà wọn rà á, wọ́n lè fowó sọwọ́ lóòótọ́ o, ṣùgbọ́n kọ́ mọ́ gbàgbé pé Àgbà káàsì jáde ní o.
ẹ fowó lé. Táàbù bá yín gbà o.
Tó wọ́n ti fowó sọwọ́, mo ti fẹ́ ara gbá o.
Èmi náà ti fara gbà.
Tó.
Èmi náà ti fara gbà.
Ṣùgbọ́n tó.
Ṣùgbọ́n tẹ̀yìn ẹlòmíì tó bá tún fẹ́ fowó mi sọwọ́, ẹ fowó lé.
Tó bá fẹ́
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ Òótọ́ ọ̀rọ̀ ló sọ o.
Orí o.
15,000 gẹ́gẹ́ ni sẹ́ẹ̀sì mọ̀ pé tá a bá fẹ́ gba 15,000, ẹ sá mọ̀ yí ẹ̀.
Bó ṣe wọlé báyìí, wọ́n tẹ̀ kọ́kọ́ ti já wà sóko ń bẹ.
Dáadáa náà, wọ́n kọ́kọ́ já lọ́dọ̀ tèmi náà. 15,000 tẹ́ sẹ́ndì, wọ́n kọ́kọ́ fi nǹkan ṣe mí, wàsó kọ́kọ́ jáde, màá tún wá lọ bá yín fi. Ṣùgbọ́n tẹ̀yìn tẹ́ ẹ bá yẹ pé ọ̀há lè sẹ́ndì ẹ̀, ẹ máa bọ̀ nílé iṣẹ́ Ẹ máa bọ̀, káàsì gangan làwa ní ìdí káàsì la owó rí ọjà rẹ ni mákẹ́tà wa kò gba pé ṣe transfer.
Ẹ mú káàsì wá, káàsì. Kò gba gbẹ̀rẹ́ o.
kó káàsì wa ni.
Tó káwọn fẹlẹ́ yìí ṣe lọ.
Naam.
Tó ẹ ṣeun púpọ̀ gbogbo.
Ẹ wo, A máa pàdé tó bá di aago 10 alẹ́ lórí ètò yín, ètò wa Ìrírí Olólùfẹ́. Títí ìgbà náà tá a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ máa fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó ó dàbọ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa. Ẹ jẹ́ ká tún jọ pàdé lórí àkọ́tún ìròyìn yìí ní òwúrọ̀ ọ̀la. Ẹ bá àwọn ẹlẹgbẹ́ wa pàdé láṣẹ Èdùmàrè. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà mi ò, ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè.